Ọmọ àwọn Adélù Pé òun náà ni ó jẹ ọba tẹ̀lé àwọn.
Àlàó.
Èyí tó túmọ̀ sí pé àṣà tí wọ́n ń bá bọ̀ látọ̀yọ́ ilé, Àtìbà ò gbàgbé rẹ̀ pé bọ́ba bá kú, àrẹ̀mọ rẹ̀ náà ni kàn fi jọba.
ní ìjọba
Ṣùgbọ́n ò ṣe rí bá a ṣe ń wí náà o, àwọn Ọ̀yọ́mèsì tí wọ́n jẹ́ afọbajẹ, kì í ṣe pé èèyàn járẹ̀mọ kò túmọ̀ sí pé dandan ó gbọ́dọ̀ jọba. Ó lẹ́tọ̀ọ́ sí àtijọba ni, ṣùgbọ́n tí wọ́n tún máa wò ní ìwà ìṣe rẹ̀, bó ṣe gbajúmọ̀ tó nílùú, irú bí aráàlú ṣe fẹ́ràn ẹ̀ tó, bí aráàlú ó ṣe tẹ́wọ́ gbà á lọ́wọ́ àwọn táwọn bá tiẹ̀ sọ pé àwọn yàn án, tí ìgbà rẹ̀ ó fi tùbà, tí ó fi tùṣẹ. Ṣùgbọ́n láti ilẹ̀ wá dòní, àwọn Ọ̀yọ́mèsì náà ni wọ́n máa yan Aláàfin. Ṣé wàá rí nípasẹ̀ pé ìntàtìbà gbé kalẹ̀, tó bá jẹ́ wípé kì í ṣe pé ọmọ orogún tí Agúnlóyè àti Alólódù tí wọ́n jẹ́ ẹyọ kan, ìdílé Àtìbà ẹyọ kan ní ìbá máa jọba lọ́yọ̀ọ́.
Ó ní ọba
Ṣùgbọ́n nítorí pé bàbá wọn ti gbé kalẹ̀ pé tó bẹ́ẹ̀ apá ọ̀tún bá jẹ kí tó kò sí ọ jẹ Alólódù Agúnlóyè, ló fi wá jẹ́ pé látìgbà àti dọ́yọ̀ọ́ tá a wà yìí, àwọn èèyàn ni wọ́n ń jẹ Aláàfin. Bàbá mi tó gbéṣẹ̀, Ọláyíwọlá Àtàndá, Aláàfin ọba Yorùbá, ẹ̀gbọ́n Alólódù, ó ní àwọn ti dìde. Èyí tó túmọ̀ sí wípé ní ìsìn ààyè tó ṣí sílẹ̀ yìí, àwọn igun ti Agúnlóyè ní ó yan ọmọ oyè tí wọ́n fà kalẹ̀ tí ó wàá jẹ Aláàfin. Bí ètò wa ṣe rí ònìyàn. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń bá bọ̀ látọ̀yọ́ lé, àwọn tí Ọ̀yọ́mèsì máa wò kì í ṣe pé bóyá ọmọ ọba yẹn ṣe súnmọ́ orí ìtẹ́ tó nìkan. Wọ́n wo irú èèyàn tó jẹ́, irú orúkọ tó ń sọ̀lú ẹ̀ nínú ìrìn àjò rẹ̀ káàkiri lágbègbè nígbà yìí ò tiẹ̀ tí fẹ̀, tí ò tí gbòòrò, tí gbogbo ayé di yàrá kan bí tòní yìí. Wọ́n wo irú orúkọ tí aráàlú ń pè, gbogbo àwòmọ́ ẹ̀, wọ́n ó tún máa wo kí ló ṣe fún ìlú, kí ni àti máa ṣe bọ̀ rẹ̀. Tí ó jẹ́ pé ńgbà wọn bá pé ẹni àyàn rèé o, gbogbo ìlú ó lè gbà pé a ó tọ́ sí ipò náà. Ṣùgbọ́n nígbà tí bàbá sì ti gbéṣẹ̀, tá a ti ṣe gbogbo ètò tí ó yẹ á ṣe, tí àwọn Ọ̀yọ́mèsì náà sì ti ṣe gbogbo ètò tó yẹ wọ́n ṣe, àwa náà gbogbo wa là ń retí pé kíkiní ọ̀hún ó tètè yá, torí ó dàbí pé ìlú tí ọba ní ọba kò sọ́gbọ́n tí wọ́n rí dá sí, ìfàsẹ́yìn ò lè mọ̀mọ́ wà, torí gbogbo àwọn ọ̀rọ̀ míì táwọn èèyàn fẹ́ bọ́ba sọ, tó sì jẹ́ pé ọba nìkan létí rẹ̀ lè gbọ́, lọ́kàn ẹ̀ sì lè gbà, ní òye ẹ̀ sì lè gbé ní tí ó ṣe lórí ẹ̀. Wọ́n ṣèyá ò lè jọ̀yá ni, ẹni yòówù tó bá lóun ń ṣe adelé àbí sojú kò lè ṣe bí ọba. Bọ́ba tiẹ̀ ń fẹ́ ṣe bí ẹ̀, tí ò ní jẹ́ ó ṣe, tí ò ní jẹ́ ó lè ṣe bí ọba mẹ́mẹ́, torí wọ́n bí ọba, wọ́n bí èèyàn sílé ọba ni. So tí máa jẹ́ èèyàn ó ṣe bí ọba, kọ́ mọ̀ sí ọba, kọ́ mọ̀ lù sí ọba, kọ́ mọ̀ gbogbo bọ́ba ṣe é ṣe, ń bẹ lára àwọn tó bá jẹ́ ọmọ ọba. Ìdí nù tẹ́lòmíì ò fi lè sọ pé òun wà ní òun dípò ọba tí ì bá ṣe ọmọ ọba àbí ìran ọba.
Kábíyèsí, ìgbà tẹ́ ń bá ìtàn bọ̀, ẹ jẹ́ ó yé wa yé pé ìdí méjì, Agúnlóyè àti Agúnlóyè
Bẹ́ẹ̀ni. Agúnlóyè àti Alówólódù. Bẹ́ẹ̀ni.
Òun ni wọ́n lẹ́tọ̀ọ́ àti jọba lọ́yọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan tá à ń kà lẹ́nu ọjọ́ mẹ́ta ìgbà ọmọ tí Àtìbà bí, wọ́n ní ẹlòmíì ní 200 ni, àǹkan ní 16 ni, àǹkan ní 7 ni, gbogbo náà lọ sí lẹ́tọ̀ọ́. Ẹ bá wa tàn mọ́lẹ̀ sáàrin dáadáa.
Mo ti mẹ́nu bà fẹ́rẹ́. Kò sí àríyànjiyàn lórí ẹ̀ wípé Àtìbà ló gbé ọba dé Ọ̀yọ́ mọ̀kọ́tà wa, ló gbọ́ ọba dọ́yọ̀ yìí. Gbogbo ọmọ rẹ̀ ló sì lẹ́tọ̀ọ́ láti du ipò Aláàfin.
Ṣùgbọ́n àgbékalẹ̀ tí bàbá wa ọ̀hún wá ṣe tó fi jẹ́ wípé Alólódù àtàgúnlóyè ni kinní yẹn wà láàrin wọn, tó sì ti ń lọ bẹ́ẹ̀.
Wà láàrin.
Nígbà tí òfin ìjọba ó wà dé, àwọn èèyàn ló ká mọ́ bẹ́ẹ̀. Tó tí a bá yí, tí ó bá ṣe pé wọ́n yí òfin yẹn padà, àwọn tó kù bí wọ́n ṣe lẹ́tọ̀ọ́ tó náà, wọ́n sì máa gbé gànà wòran ni. A sì ń bẹ lọ́hùn kó fún wa lọ́ba dáadáa, kó fún wa ní ìgbà tuntun lò, kó nǹkan wọ̀nyẹn ṣe é ṣàtúnṣe ẹ̀. Èmi bí ẹnìkan gbàgbọ́ pé ó ṣe é ṣàtúnṣe lábẹ́ òfin, tí ó fi jẹ́ pé gbogbo ẹni tí ó dàbí pé lọ́wọ́lọ́wọ́ à ń dùn wọ́n ní ẹ̀tọ́ wọn, wọ́n á rí ẹ̀tọ́ wọn gbà.
Lábẹ́ òfin.
Kì í bàdàn.
Torí pé
Bójú bá kúkú kojú àlá ọ̀tọ̀, ọ̀rọ̀ lẹ́gbọ́ látẹnu Archbishop Ayọ̀ Ládìgbòlù. Àgbà ò ní tán lórílẹ̀ lórí ìlànà tá a mú jẹ Aláàfin Ọ̀yọ́. Mo ṣàfọ̀mọ́ ẹ̀ wípé ọmọọba Lukman Gbadegẹṣin ó ní Ọ̀yọ́mèsì láwọn fẹnu kò lé lórí fàálẹ̀. Ọmọọba Lukman Gbadegẹṣin láti November 2022, yes, around 2022 òun wọ́n ti fà wọ́n lẹ̀, tí wọ́n wà ń retí pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ buwọ́ lù ú. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rọ̀ míì jẹ jáde nígbà tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń ṣí ọ̀nà tó lọ láti Ọ̀yọ́ lọ sí Ìṣẹ̀yìn. Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ dìde, ẹ jókòó. Ní ọjọ́ náà lọ́hùn-ún, ààrẹ Nàìjíríà tẹ́lẹ̀ ni ló wá ṣí ọ̀nà yẹn, ìyẹn Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Níbẹ̀ ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fi ẹ̀sùn níta gbangba kan àwọn afọbajẹ Ọ̀yọ́mèsì lọ́yọ̀ọ́ pé àwọn kan ti lọ gba owó, nítorí wọ́n ti gba owó lọ́wọ́ ọmọ oyè kan pé ọ̀rọ̀ oyè Ọ̀yọ́ ò sì ní í sí fún títà. Ẹnu oníkàn báyìí láti gbọ́ pọ̀ wọ́n, torí bó ṣe ń lọ làwa ń tẹ̀lé, ṣùgbọ́n bí ọba kó kà náà á padà ń tiwa, àní tẹ̀lé débẹ̀ Àní jó débẹ̀ gà á fà Bàbá lè kó ń jánu.
Àti oníjókòó bẹ́ẹ̀. pariwo.
Ẹ jẹ́ á gbọ́rọ̀ látẹnu gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Olúṣèyí Abíọ́dún Mákindé wípé ọ̀rọ̀ oyè Aláàfin Ọ̀yọ́ ju ọ̀rọ̀ ilẹ̀ Ọ̀yọ́ lọ, ó ju ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀ lọ, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá lápapọ̀ ni. Ẹ jẹ́ á gbọ́ ọ̀rọ̀ gómìnà Ṣèyí Mákindé. Ẹ lọ sórí Facebook Lágẹ̀lú FM, òkè tó ga jòkè láàárọ̀
Àwọn ọmọdé fẹ́ sọ fún, mo fẹ́ lo opportunity to let our people in Ọ̀yọ́, let them know pé the process to select a new Aláàfin will not be beyond the declaration lórí throne yẹn. I've seen people tí wọ́n wá bá mi, wọ́n ní the first Aláàfin bí ọmọ 13 àbí kìíní ni ó bí, àwọn méjì péré ni wọ́n recognize. So this is an opportunity to bring in the others, and I ask them a simple question: is it in the declaration? Ẹ̀wọ̀n ló wà nínú declaration kan tí wọ́n kọ́kọ́ fẹ́ gbé wá, ṣùgbọ́n wọn ò sign ẹ̀. Ọ̀dà tí wọn ò bá sign ẹ̀, declaration tí wọ́n sign òun ni àá fi yan Aláàfin tuntun. Ẹ̀yin Ọ̀yọ́, ẹ̀rí bá ti link Ìsẹ́yìn mọ́ Ọ̀yọ́ sí, it's only 22 minutes. Ẹ̀yin ẹ̀ má jà mọ́, ẹ jẹ́ ká rojú káráyè ká fi yan ní Aláàfin. Àwọn tẹ́lẹ̀ tí lọ gbowó lọ́wọ́ ẹnìkan, Aláàfin school is not for sale. It is so important to Yorùbá land that a níta.
Ẹni tó bá ti lọ gbowó, mi ò ní gbé wọn lọ sí Ọ̀yáká. I will take them to EFCC. Bàbá tí wọ́n dá EFCC sílẹ̀, àwọn náà wọ́n kúkú jókòó yìí. Tójú wọn ni mo ṣe ń sọ.
Ọ̀rọ̀ lẹ́gbọ́ látẹnu gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Olúṣèyí Abíọ́dún Mákindé lórí wípé ọ̀rọ̀ oyè ọba Ọ̀yọ́ kò sí fún títà. There is a allegation and counter allegation lórí ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yìí nígbà tá a tọpinpin ẹ̀, ó dé ilé ẹjọ́ ìyẹn láàárín ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Ọ̀yọ́mèsì nígbà yẹn. Ṣùgbọ́n lánàá, lédè kúkúrú, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti kéde Prince Abímbọ́lá Ọ̀wọ́adé gẹ́gẹ́ bí Aláàfin designate. Ìwúyè nílọ́kàn. Ṣùgbọ́n o, Ọ̀yọ́mèsì wọn ò faramọ́, wọ́n sì ti fi àtẹ̀jáde tiwọn náà síta lórí ọ̀rọ̀ tí ó wà ńlẹ̀ yìí. Kí ni Ọ̀yọ́mèsì ń sọ? Ó ní wípé gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan tó mú rí lánàá, wọ́n pé olórí afọbajẹ nìkan tá a mọ̀ sí Báṣọ̀run, òun ló lè pe ìpàdé láti mú ọmọ oyè tí ó jẹ Aláàfin Ọ̀yọ́, wípé Báṣọ̀run kọ́ ló pe ìpàdé tí wọ́n fi mú ọmọ oyè ọmọ ọba Abímbọ́lá Ọ̀wọ́adé eléyìí tí ìjọba kéde.
Báṣọ̀run.
Àtẹ̀jáde yẹn wípé only Báṣọ̀run can convene meeting to choose Aláàfin. Ọ̀yọ́mèsì declares Ọ̀wọ́adé's appointment illegal. Agbọn méjì tọ́rọ̀ ìpín sí rè lónìí. Ìyẹn ni pé Ọ̀yọ́mèsì wọ́n ní appointment ọmọọba Abímbọ́lá is illegal nítorí pé kì í ṣe Báṣọ̀run òun ló pè pàdé tí wọ́n fi select ẹ̀. Kọ́míṣẹ́gun Salam, ọ̀rọ̀ débi tí ológun gbé sá àsìkò oríire náà, ẹ kú ojúmọ́ lákọ̀tún.
Ẹ ṣeun atọ́kùn àti gbogbo àwọn tó ń gbọ́ káàkiri gbogbo àgbáńlá ayé, a kú ojúmọ́.
Lórí ọ̀rọ̀ tí tá à ń bá bọ̀ yìí, inú mi dùn pé Ọ̀yọ́ ni ó sì yé yín dáadáa.
Ó yé mi díẹ̀.
Ó yé yín díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà bẹ́ẹ̀ díẹ̀ lèyẹn gbogbo èèyàn bí èèyàn bá sọ pé ó yé òun dáadáa nígbà tá a bá láwọn àgbààgbà tí wọ́n ti lò bí 100 ọdún tí wọ́n sì mọ nǹkan dájú.
Àgbò sì ní tán lórílẹ̀. Bẹ́ẹ̀ni.
Kí ni ìhà yín sọ̀rọ̀ yìí?
Atọ́kùn. Ṣe rí gbogbo tá a bá ń ṣe lénìí yóò padà di ìtàn lọ́la. Kí Ọlọ́run bá wa lọ́rẹ̀ ẹ̀mí bàbá Bíṣọ́ọ̀bù Ayọ̀ Ládìgbòlù. Tẹ́ bá wo interview tí a lọ ṣe fún wọn ní ọdún náà lọ ní 2023, àwọn òótọ́ ọ̀rọ̀ jáde ń bẹ̀, ṣùgbọ́n bàbá lu èdè kan, wọ́n ní ṣùgbọ́n bíi tí ọ̀làjú tó dé, kìí ṣe ọ̀làjú ló dé, dirty politics tí àwọn ìjọba tí wọ́n ti mú wọnú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ló ń ṣe àkóbá fún wa.
Lọ́nà wo?
Ẹ ṣeun atọ́kùn. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ó ti pé 69 years báyìí, 1956, ibi tí wọ́n ti da àṣà àti ìṣe Ọ̀yọ́ tí wọ́n ti dàrú nìyẹn. Tá bá dẹ̀ ń sọ̀rọ̀ Aláàfin, èmi a máa sọ Tí má padà sínú ìtàn ilẹ̀ Yorùbá, tí má sọ̀rọ̀ Aláàfin, tí má padà sínú ìtàn Yorùbá, lọ́pọ̀lọpọ̀ gbà tí má kọ sí Facebook page mi, èmi ipa Aláàfin Ọ̀yọ́, Aláàfin ilẹ̀ Yorùbá, Aláàfin gbogbo Yorùbá lèmi máa ń pè, torí wípé Ọ̀yọ́ empire ní ń ṣe pẹ̀lú gbogbo ọmọ Yorùbá pátápátá. Nígbà tí wọ́n dethrone Alhaji Aláàfin Adéníran ní 1956, ọ̀pọ̀lọpọ̀ wàhálà ló ṣẹlẹ̀ ńgbà yẹn. Wàhálà tó ṣẹlẹ̀ ní ọdún náà lọ́hùn ní 69 years ago ń ló bá wa débi appointment Aláàfin lẹ́yìn ikú bàbá Bello Ládìgbòlù, torí pé ńgbà tí wọ́n yọ Alhaji Aláàfin tí wọ́n dethrone wọn ní oyè ní ọdún náà lọ́hùn, ìgbà yẹn ni wọ́n ní pé àwọn ò fẹ́ Àrẹ̀mọ Adébáyọ̀ mọ́. Tẹ́ bá wo inú ìtàn tí bàbá Ayọ̀ Ládìgbòlù sọ, Aláàfin tí bá ń rú lọ́wọ́lọ́wọ́, tó bá ń jọba lọ́wọ́, ọmọ rẹ̀ ìní máa padà di Aláàfin. Ṣùgbọ́n lọ́dún náà lọ 1956, Àrẹ̀mọ Adébáyọ̀, mistake tí àwọn Ọ̀yọ́ gbà yẹn tí wọ́n ṣe ni pé ìjọba ń bi wọ́n pé ṣé Àrẹ̀mọ Adébáyọ̀ lẹ fẹ́ mọ́ ni, àbí ṣé Adébáyọ̀ lẹ fẹ́ mọ́ ni àbárẹ̀mọ? Instead tó wáyé pé inú ti ń bí wọ́n bínú, wọ́n bínú jù lọ́dún náà lọ́hùn, wọ́n ní Àrẹ̀mọ làwọn ò fẹ́ mọ́, tí wọ́n fi dárúkọ Àrẹ̀mọ, tí wọ́n fi sọ pé Adébáyọ̀. Àrẹ̀mọ tí wọ́n cancel gbà yẹn, wọ́n jẹ́ Aláàfin o. Bàbá Bello Ládìgbòlù kábíyèsí, wọ́n di Aláàfin ìlú Ọ̀yọ́ kó tó di pé wọ́n gbéṣẹ́ wọn wájà ní 1968. Gbogbo tó mú ọ̀rọ̀ yẹn wọ́nlẹ̀ 1968, gbogbo àwọn tó bá ń bí mi pa Ṣẹ́gun Salam sẹ́ni jẹ́ Aláàfin mọ́ ni, èmi á máa dá wọn lóhùn wípé Aláàfin ní jíjẹ kì í ṣe pé wọ́n á kàn mú ẹnìkan, wọ́n á wo ìwà, wọ́n á wo ìṣe, wọ́n á wo ìtàn. Ìwé ti wọ̀ sẹ́ni yìí kàwé, kí ló kà, sọ́mọ̀tàn, sọ́jọ́mọlúàbí, gbogbo nǹkan yẹn wọ́n á wò, wọ́n èè kanjú jà láàfin. Ìdáhùn tèmi máa fi dá àwọn èèyàn lónìí yẹn. Now tá bá wá wò 1968 sí 1971 tí Bámi Àtàndá tí wọ́n di Aláàfin, ọdún 3 ló tèkì wá nílùú Ọ̀yọ́, iná ló tún padà rìpíìtà rẹ̀ yìí. Ṣùgbọ́n n tó ṣẹlẹ̀ ní ọdún náà lọ́hùn, òṣèlú burúkú, òṣèlú ẹ̀tanú kéèta ni ló ṣe wá ní Ọ̀yọ́ ní ọdún náà lọ́hùn. Bí wọ́n tiẹ̀ tí ì bí àwa súnmọ́ ìtàn, àsúnmọ́ àwọn tí wọ́n lè sọ òótọ́ ọ̀rọ̀ tí wọ́n ní fi gbà kan bu ọ̀kan nínú. So ìgbà tọ́rọ̀ wá rí bó ṣe rí yìí, ní tí máa padà sọ́nà ni pé a dúpẹ́ níbi tó dé dúró. Ṣùgbọ́n bàbá Ayọ̀ Ládìgbòlù nínú ọ̀rọ̀ wọn, wọ́n tún jẹ́ ká mọ̀ àgbò ní tán lórílẹ̀, wọn ní kò lórí ilẹ̀ báyìí o. Ọ̀yọ́ Mèsì ni máa ń yan Aláàfin. Bíjọba bàbá tiẹ̀ wá dá sí i, ọ gbọ́dọ̀ jẹ́ àjọmọ̀ ìjọba àti àwọn Ọ̀yọ́ Mèsì kí ọ̀rọ̀ ìlú Ọ̀yọ́ kó má dàbí ọ̀rọ̀ ilẹ̀ Kánò.
Ẹ jẹ́ ká
tó yẹ pé bóyá wọ́n tún wá máa sọ pé
méje ni àwọn Ọ̀yọ́mèsì.
Bẹ́ẹ̀ ni.
Nínú méje yìí, pẹ̀lú ìwádìí tí mo ṣe, ó jọ pé márùn wà lọ́tọ̀, méjì dá dúró, méjì wà pẹ̀lú ìjọba Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni.
Rẹ́ẹ̀rì pọ́ngbó ti dágbó méjì nù.
Òun gbódágbó méjì. Bàbá náà sọ nínú ọ̀rọ̀ wọn pé ìbò ni wọ́n di láàrin àwọn méjèèjì.
Fún díẹ̀ yìí, ó túmọ̀ sí pé inú àwọn gbogbo Ọ̀yọ́mèsì kọ́ ló wà lójú kan náà nínú ìwádìí.